Oh yes.
Èyí tí fẹ́yìn rẹ̀ yé bí àwọn kìgbìkìgbì. Ìjẹ̀bú ní ọmọ èrè ní ìwà. Ọmọ alágẹmọ 16, ọmọ alágẹmọ òfin ọwọ́ ìyọwọ́. Èkejì ló jayọ̀ o. Ẹ bá mi ìpàbí ọmọ tó tọ̀ o. Ẹ bá mi ìpàbí ọmọ tó tọ̀ o. Bàbá ni bàbá mi, abiyamọ tó tọ́, abiyamọ lọ́jọ́ rírí, abiyamọ lọ́jọ́ àìrí, bàbá ni bàbá mi, abiyamọ tó tọ́. Ẹ bá mi fẹ́ kejì lù járí o. Ọmọ ajárí gbóyè rù, ọmọ ajárí gbóyè ga, ọmọ ajárí bàtàtà, ọmọ kírìjì kírìjì, ọmọ àlùfọ́ bá àjọ, ọmọ agbéléjagun ẹ̀kọ́.
Ó pọ̀.
Kò kílẹ̀ ọ̀hún bàbá tó bí yín lọ́mọ Ìjẹ̀bú ní yín, ọmọ èrè níwà, ọmọ bàtà, ọmọ olúìwà, ọmọ alágẹmọ 16, ọmọ alágẹmọ fíyàwó.
Káàbọ̀.
Yọwọ́.
Báwa.
Yọwọ́.
Báwa.
Wọn kú mẹ́kún wọgbó bàrà rí bàbá yín lọ mẹ́kún wọgbó bẹ́ẹ̀ mọ́ àfijù Jẹ̀bú tí fàlọ́ rẹ̀ ẹja gbìnà.
Báwa.
Nínú ilé àwọn bàbá yín.
Smile.
Ìjẹ̀bú níyàn o. Ìjẹ̀bú níyàn ọmọ ẹlẹ́dẹ̀ ìyá ògògò mọ̀gá.
Ògògò mọ̀gá.
Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀yọ̀ mọ̀ pé ohun tí ṣe ni ó lè pa ni. Ìfẹ́ òye. Níbi ojúmọ́ tí mo wá sáyé, ọmọ sọ́kò lójú, ọmọ bá ní Jésù okò, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ o. Ẹ̀yin lọ́mọ olódò kan, ọmọ olódò kan, ọmọ olódò kan odò tó sọ wéréké, tó sọ wéréké, èyí tó dé ìpínlẹ̀
Ó pọ̀, ṣàbọ̀ bá Ṣàngó.
Ó dé ìpínlẹ̀
Adémọ́kẹ́ o.
Àṣà kẹ́kẹ́ kan gbọ́dọ̀ bù wọ́n gbọ́dọ̀ bù pèsè.
Wàá lọ wàá
Kìkìdá onísàn bọ̀rọ̀ ní ọmọ mi odò náà gbẹ. Òwò ọmọ onílù kan bàbá tí rí bá o. Ẹ̀yin lọ́mọ nílùú kan bàbá tí rí bá. Ìlú kan ìlú kan èyí tó fẹ́rẹ̀ kún ṣe o. Akété perin ni wọ́n fi soso rẹ̀. Onígbélé ò gbọ́dọ̀ jó, àkàbàjà ò gbọ́dọ̀ jẹsẹ̀. Kìkìdá onísàn bọ̀rọ̀ ní ojú ní ọjọ́ lù náà yálé bàbá tó bí yín lọ́mọ èkejì náà.
Bàbá fẹ́ wọ́n pọ̀. Ó pọ̀. Ó pọ̀.
Wọ́n ní mo ṣe kábíyèsí lọ.
Kábíyèsí. Ọba tó.
Mo ṣe kábíyèsí o, mo ṣe kábíyèsí o, mo tún bọ́ balẹ̀ méje, mo jìnnà sọ́ba mẹ́fà.
Ó pọ̀. Ó pọ̀.
Àfi lọ bá pa, èmi ò jẹ́ rọ́bà àfin, kàkà kí rọ́bà àfin, màá yá di mọ́kùn ẹ̀sìn ọba kábíyèsí o.
Àkọ́kẹ́ ṣẹ̀ńtà. Àkọ́kẹ́ ṣẹ̀ńtà.
Mo ní ọ̀rẹ́ mélòó
Ọmọ Ìjẹ̀bú ṣeré.
Àṣẹ wà, àṣẹ wà, ó ní sọ́mọ́.
Àṣẹ wà.
Ọ̀pẹ yìí